Hello, mo kí wa, mo kí wa o, gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ tí ń wò mí àbí tẹ́ tí ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé. Bẹ́ẹ̀ ni o, happen ṣẹlẹ̀. Ibo ló ti ń ṣẹlẹ̀ báyìí? Ní Èkìtì ni o, Ìkẹ́rẹ́ Èkìtì gangan gangan gangan, ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Ẹ̀ inú ọdún tuntun tá a wọ̀ yìí, lórúkọ Jésù, a ní gbà bí o, oríwo ò ní gbà bí o, oríwo ò ní gbà bí o. Mo mọ̀ kí yín o, kété ará Èkìtì kété, ẹ̀yìn àyàn lẹ́rùn rin o, ṣáàlà ní. Mr. Fádayọ̀mí Kẹ́hìndé tí wọ́n ń pè ní Bàbá Èjì Ogbè, babaláwo ni wọ́n ní ìlú Ìkẹ́rẹ́ Èkìtì. Àwọn ni wọ́n ti jọ́lọ́run ní pé o kò tí ẹ̀ kọ́lọ́n kó ṣàánú wa ni kó lọ́rọ̀ ẹ̀mí fún gbogbo wa, àní rírú ẹ̀ mọ́, ṣùgbọ́n káwa náà kí fọlọ́run ṣọ́ wa, kó má fokùn kíní tàwí, kó má lọ́ọ́ fi gọ̀pẹ́. Bàbá Èjì Ogbè yìí, Mr. Fádayọ̀mí Kẹ́hìndé tán pè ní Bàbá Èjì Ogbè, wọ́n ní babaláwo ni ní Ìkẹ́rẹ́ Èkìtì. Kódà gbajúgbajà ni, kò séèyàn tí ò mọ̀ wọ́n, wọ́n ná popular bàjẹ́. Ṣàdédé ni wọ́n ta tẹ́rù nípa ní ilé ìtura kan, hòtẹ́ẹ̀lì ní Ìkẹrẹ́ ń bẹ̀. Kí ló ṣe ṣẹlẹ̀? Bá a ṣe rí nìyẹn o, bá a ṣe ń bi ni nìyẹn, bá a ṣe gbọ́ nìyẹn, ẹ̀yin èèyàn mi náà o. Wọ́n ní Mr. Fádayọ̀mí, Bàbá Èjì Ogbè, babaláwo Èjì Ogbè, Èjì Ogbè, Èjì Ogbè, Èjì Ogbè, wọ́n fún ìyàwó pásítọ̀ ní appointment kan lọ pàdé nínú ilé ìtura. Ìgbà tí ìyàwó pásítọ̀ yóò padà dé ilé ìtura, ó lọ bá Bàbá Èjì Ogbè. A jẹ́ wípé wọ́n ti wà tí kọ́ínkọ́ín tí kọ́ínkọ́ín, wọ́n ti jọ wà tipẹ́tipẹ́ tó ti ń ṣe kinní tá à ń wí. Ìyẹn ìyàwó pásítọ̀, ìránṣẹ́ Ọlọ́run alààyè, àti babaláwo Bàbá Èjì Ogbè, wọ́n jọ wà báyìí, wọ́n jọ gbọ́n mi sí mọ́jọ ara wọn. Lọ́rọ̀ kan ṣá, bóyá ọkọ ìyàwó pásítọ̀ yìí báyìí ó ti ń gbọ́ fìrìfìrì, àbóhùn náà ti ń rí traces wípé wọ́n ti ń jí iṣu òun wà látara ìyàwó òun. Ṣẹ́ẹ̀sì mọ̀ wípé ọkùnrin Yorùbá ló jowú jù, wọ́n jowú jù. Tó bá yá, wọn máa láwa obìnrin jowú. Owó ọkùnrin ojú tóbìnrin lọ ní ìlọ́po gbọ̀nràn báyìí ni, àgàgà Yorùbá. Lọ́rọ̀ kan ṣá, ó mà dàbẹ́ ni wípé pásítọ̀ wọ́n lé pásítọ̀ Mrs ìyàwó wọn, wọ́n lé mágùn thunderbolt, mágì mágùn mákọ kúkúrúkú bóyá má momi ní gọ́gọ́gọ́gọ́gọ́ àbí má fo gọ́tà. Lọ́rọ̀ kan ṣá, wọ́n ní pásítọ̀ ó bá fi mágùn sára mú pásítọ̀ Mrs, ìyẹn ìyàwó pásítọ̀, pé ẹni tó ń jíṣù yìí wà yìí ó ní mọ́dún ìjẹ. Ká tó wí ká tó fọ̀, Bàbá Èjì Ogbè bá fi appointment sọ́dọ̀ àti ìyàwó pásítọ̀ náà bá jọ láppointment ilé ìtura. Bí wọ́n ṣe máa délé ìtura tí wọ́n dẹ̀ ní pé as usual tó ti jọ máa ń ṣe, kí ìyàwó pásítọ̀ kó dẹ̀ bá babaláwo Èjì Ogbè kán dẹ̀ jọ kán jọ ṣaṣùṣẹ́wà ara wọn, kán jọ ṣeré, kán jọ gbọ́ mi sí mọ́ ọjọ́. Lákọ̀dédé gbọ́ nọ́nà nọ́nà kọ̀dédé gbọ́ nínú ilé ìtura ń bẹ, "Ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o." Gbà táwọn receptionist, manager, gbogbo wọn tán máa rọ́ dénú yàrá, Bàbá Èjì Ogbè ti ta tẹ́rù ń pa, wọ́n ti nà wọ́n báyìí. Bàbá ò dúró sòsè wọn tí ẹ̀ dúró gbẹ̀rọ̀ nǹkan tá à ń wí. Bàbá Èjì Ogbè ò dúró gbẹ̀rọ̀ nǹkan tí mágùn tí pásítọ̀ tó fi sára ìyàwó ẹ̀. Wàláì, wọ́n nà straight ni ní on second. Today is fourth. Orí wo ò ní gbàbọ̀dé, orí mi ò ní gbàbọ̀dé, ẹlẹ́dàá mi ò ní gbàbọ̀dé, orí tiẹ̀ náà ò ní gbàbọ̀dé o. Ìwọ náà ṣe jẹ́jẹ́, kémi náà ṣe jẹ́jẹ́ ni o, àní rárìn pẹ̀sẹ̀ sí o. Àbí kò yé yín? Bí Bàbá Èjì Ogbè, babaláwo Èjì Ogbè, bó ṣe tatẹ́rù ń pa á nìyẹn o. Mágùn ni o, mágùn náà ní pásítọ̀ fi sí ara ìyàwó wọn, pásítọ̀ Mrs. Bàbá Èjì Ogbè ló lọ́ọ́ lárí mọ́ bọ̀. Ẹ dúró yìí tí ò wá yìí tí ò yé mi nínú ọ̀rọ̀ yìí ni wípé babaláwo ni wọ́n, Èjì Ogbè. Èjì ni mo gbè, mí ò gbẹ́ nìkan, àbí? Ṣebí wọ́n ní wọ́n máa ń.
Wọ́n máa àwọn babaláwo, àwọn kan tó tiẹ̀ jẹ́ babaláwo, wọn á lọ ṣe ẹ̀rọ kankan pé kinní kan àti ẹ̀ máa ń gbọ́ táwọn ọkùnrin kan máa ń dáṣà. Ìwọ tó bá jẹ́ bíi tomboy bíi tèmi bẹ́ẹ̀, tó yẹ kó use máwọn ọkùnrin tó bá wà in their midst, tó free, kò sí nǹkan tó ní gbọ́, you understand? Àwọn ọkùnrin á máa dáṣà nígbà mi pé wọ́n wọ, wọ́n fọwọ́ wọ sókè, wọ́n wọ sísàlẹ̀, wọ sáàrin, anywhere, wíwọ́ wíwọ́ ṣàwọ́ síbì kan tá a fi lọ re, tá a fi bọ̀ re lọ́rọ̀ kan ṣáá. Bàbá Èjì Ogbè, bóyá wọ́n àjẹsára yẹn, over confidence, àbí ṣẹ́fún ní ká wá pè ní àbẹ́ẹ̀dì. Ṣé bàbá ò notice, kò fún wọn ní sign lára Pastor Mrs yìí pé ó ti yé mi? Bàbá Èjì Ogbè ń wo yí pé pásítọ̀, ìyàwó pásítọ̀ làwọn gbé wá sóòtẹ́, ìránṣẹ́ Ọlọ́run lọ́kọ ẹ̀, yóò fi ti Jésù ṣe, kò ní lè ṣe nǹkan dúdú gẹ́gẹ́gẹ́gẹ́. Bàbá Èjì Ogbè fọwọ́ ó fojú di pásítọ̀ nìyẹn o. Lọ́rọ̀ kan ṣá, pásítọ̀ wọ́n ti lé ìyàwó wọn, Pastor Mrs, ní magun. Babaláwo Èjì Ogbè ó bá ìyàwó pásítọ̀ tán lé magun, ó bá dálé. Wọ́n fúnra wọn ní appointment nílé ilé ìtura. Wọ́n délé ìtura, wọ́n ní kán jọ ṣe normal normal. Bàbá Èjì Ogbè, babaláwo Èjì Ogbè, ó kó mágùn lára ìyàwó pásítọ̀, kò survive ẹ̀, ibẹ̀ ló kú sí pi. Ìgbà tí ìyàwó pásítọ̀ rí pé ọ̀ràn rèé, ó bú gbẹta, "Ẹ gbà wá, ẹ gbà wá o." By the time tó máa débẹ̀, tó fi máa gbé dé hospital, babaláwo Èjì Ogbè ó ti jọ́lọ́run nípè. Now, àwọn èèyàn babaláwo Èjì Ogbè ń sìn, wọ́n wá ń lọ sí ṣọ́ọ̀ṣì pásítọ̀, wọ́n fẹ́ lọ pa pásítọ̀. Wọ́n da gbogbo ṣọ́ọ̀ṣì rú, wọ́n bà ṣọ́ọ̀ṣì jẹ́, wọ́n ṣe oríṣiríṣi, wọ́n láwọn fẹ́ pa pásítọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò yí kò dẹ̀ wọ́bẹ. Mo kàn fẹ́ kẹ́ bá mi help ni ní comment section. Ẹ jọ̀ọ́, ta ló jẹ̀bi? Ṣé pásítọ̀ jẹ̀bi? Ṣe bí ara ìyàwó ilé ìyàwó ẹ̀ gangan gangan ló fi mágùn sí? Àdẹ̀mọ̀ wípé nílẹ̀ Yorùbá, kó tó di pọ́kùnrin ó mọ léyàwó ẹ̀ mágùn, bí yóò ti ń gbọ́ oríṣiríṣi nǹkan, tó ti ń rí oríṣiríṣi nǹkan, wọ́n ti fi mú kó oríṣiríṣi nǹkan pé bóyá irọ́ àbóòtọ́. Ah, ó ga ni o. Pásítọ̀ mágùn, ṣó yẹ kí pásítọ̀ náà lé mágùn bọ̀? Ìyàwó pásítọ̀ náà, kí ló dé tí wọ́n gba Ọlọ́run tí wọ́n ò ṣe ìfẹ́ Ọlọ́run? Kí ni ìyàwó pásítọ̀ ń wá lóòtẹ́ẹ̀lì pẹ̀lú babaláwo? Kí ni ìyàwó pásítọ̀ ń wá lóòtẹ́ẹ̀lì pẹ̀lú babaláwo Èjì Ogbè? Ọ̀rọ̀ yìí ti dojúrú, ó ti wọnú ara wọn, egungun ti wọnú ẹran, ẹran ti wọnú egungun. Ẹ̀yin àtẹ̀mí lálẹ́ tú o. Èmi ti ṣàlàyé títí ń báyìí níbi comment section. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ síbẹ̀, kí ni ó ṣẹlẹ̀ gangan? Ta ló jẹ̀bi báyìí? Torí pé àwọn tí babaláwo ti side Èjì Ogbè báyìí, wọ́n fi kú lé pásítọ̀ kiri, wọ́n ti da ṣọ́ọ̀ṣì, wọ́n ti bà ṣọ́ọ̀ṣì pásítọ̀ jẹ́. Ìyàwó pásítọ̀ gan-an tí pásítọ̀ lé mágùn, ó wà lọ ní police custody bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ báyìí. Tọ́ ẹ̀yin èèyàn mi, kọ́lọ́run ó ṣàánú wa ní. Ẹ̀yin bros mi, ẹ̀yin bros mi, ẹ ṣe jẹ́jẹ́ o. Ẹ̀yin màámi, Pastor Mrs, Reverend Mrs, àtàwa tá à ń borí, ẹ má jẹ́ àborí nìkan, ká má bò wá o. Tá a bá ń preach ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kí a rí traces ẹ̀ nínú ayé wa. Babaláwo ó ti ta tẹ́rù ń pa á o. Thunderbolt magun